Ti ní èèyàn tí mo fẹ́ fẹ́.
Shut up! Àbí kí ni tó ń sọ lẹ́nu?
Mo ní ẹni ọkọ.
Quiet!
Kí nìdí gan-an tó fi rò pé kò yẹ kó ọmọdé lọ́kọ?
Kí n ṣàlàyé fún ẹ látẹ̀nídọ̀la kó lè yí ẹjọ́ bí mo ṣe sọ yẹn lọ.
Ṣé o rí nǹkan tó wà nínú ẹ̀ tó rò pé bóyá o lè sọ yẹn? Má sọ o, àbùkù ńlá ló máa bá ń bẹ̀ o.
Enough! Enough of this. Tí bá fẹ́ ṣe ilé ìdádì ẹ̀ ni, tí bá fẹ́ ṣe ìyẹn dádì ẹ̀ ni, mo fẹ́ ṣe ẹ láṣọ ò dádì ẹ̀ ni, jẹ́ kí n lọ mọ dádì ẹ̀ ó ní no. For the past 3 years lèmi àti ẹ̀ ti ń fẹ́ra. Kí ni mo gain?
Kánú bí àbá nǹkan bóyá nǹkan ó lu ọmọ ẹ̀ fún nǹkan kan ni, because tí ó bá sí nǹkan kan nídìí ọ̀rọ̀ ẹ̀ ni ọmọ 25 years àti 33 ẹ fẹ́ sọ pé ẹ̀mí méjì ẹ̀ tí tó láti fẹ́ra yín ni.
Kí ló dé gan-an? Ah, mo ní mo fẹ́ máa yẹ, mo fẹ́ mọ̀kọ́ wálé, ẹ lọ pé kí má mọ̀kọ́ wálé.
Ṣé o realize pé bàbá tó bí ẹ ló ń bá sọ̀rọ̀?
Ẹ ẹ jẹ́ bàbá mi, ah, mi ṣé ọmọ pé ilẹ̀ bí mi, kó tó bá pẹ́ yìí ni bàbá mi ni ẹni máa treat mi báyìí.
Sórí ojú àgbà tó jìn yẹn, ó máa ní ohun tó rí kójú àgbà tó jìn.
Òun bá ọmọ ẹ ní àjọṣepọ̀.
Ǹjẹ́ o ti mọ ọkùnrin àbó ti mọ ọkùnrin?
Àwọn tí ó fẹ́ fẹ́ mi ni.
Dádì ṣe máa fẹ́ fẹ́ bí àkókò lọ fẹ́ dádì ẹ̀.
Ọkọ ni mo ní kó lọ mú wálé, ó wá lọ wọ ẹ̀wù sí àwọn ánímà lọ́rùn. Bọ́n ṣe hanrun látàárọ̀ tí mo ti ń jí wọn nìyẹn o nínú AC. Ọlárónkẹ́.